Káàbọ̀ sábàlá òwe ọ̀rọ̀ àṣàyàn ọ̀rọ̀ ni níkànnì iléeṣẹ́ Òpómúléró, eléyìí tẹ́ ti mọ́ ń gbádùn wa ní gbogbo ìgbà. A tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa o. A tún ti mú òwe tuntun, ọ̀rọ̀ tuntun, àṣàyàn ọ̀rọ̀ tuntun wá. Àwọn Yorùbá máa ń pariwo wípé ọmọ burúkú kò ṣeé lé fẹ́kùn pajẹ. Pé kò sí bí wọ́n ṣe fẹ́ burú tó à lé fẹ́kùn pajẹ. Kì í ṣe bí wọ́n ṣe ń pa òwe yẹn nìyẹn o. Bí wọ́n ṣe pa á nìyí, àwa náà kọ́ lọ́wọ́ baba ńlá baba wa àtàwọn àgbàlagbà Yorùbá tí wọ́n jẹ ìṣẹ́bì. Bí wọ́n ṣe pa òwe náà nìyí o. Wọ́n á ní ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsán, ọmọ burúkú kò yá lùpa. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá àbùsán, ọmọ burúkú kò yá lùpa. Ní tí wọ́n sọ ni pé kì í yáyàn lọ́wọ́, kì í tètè kí èèyàn wá mú ọ̀gẹ̀dẹ̀ dúdú kó wá máa jẹ ara o. Kódà kan rẹ kí wọ́n ní ọ̀dà o, kó ọmọ ọ̀gẹ̀dẹ̀ dúdú o, wọ́n ó sè é tí ó jiná, wọ́n fi ọmọ fi ń roka, ọmọ fi ń ṣe oríṣiríṣi, wọ́n fi ń ṣèlùbọ́. Ṣùgbọ́n o ò lè dédé máa bú ọ̀gẹ̀dẹ̀ dúdú jẹ, kò yá bíbù jẹ, kò lè yẹ ẹ lára ní bíbù jẹ. Bẹ́ẹ̀ ọmọ burúkú kò yá ká lù pa, kò lè tètè torí pé ọmọ wa burúkú yẹn wá pàdánù ètùkẹ̀, èyàn ò mọ wòran ni. Nígbà míì kì í ṣe gbogbo àlè yóò pa, èyàn ò lè pa, èyàn ò kàn mọ ọ̀nà tí ó fi gbọ́ ni. Kí ni Yorùbá gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yìí? Kí ni wọ́n fi sọ ni pé gbogbo nǹkan pátá bó ṣe lè wù kó le tó, ó gba sùúrù o. Ẹ lọ́mọ búkan, ọmọ búkan nu lẹ́yìn tó burú jẹun, ọ̀rọ̀ sùúrù, ẹ mọ̀ fọ̀rọ̀ sùúrù bọ, ẹ mọ̀ bá sọ̀rọ̀ díẹ̀ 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 díẹ̀, ó sì lè kó gbọ́n nígbà tẹ́ bá ń bá sọ̀rọ̀ yìí lọ. Èèyàn kì í kánjú lábẹ́ gbóná, èèyàn kì í fi wàdùwàdù lábẹ́ gbóná. Tó tó ṣe bí òwe, òwe ọmọ káàárọ̀ òjíire. Ẹ bá like, ẹ comment, ẹ subscribe, ẹ mọ̀ tó fi ránṣẹ́, ẹ mọ̀ fi ránṣẹ́. Kọ́láwọlé Abdulazeez Abiodun ló kọ́ mi.